Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bá bàbá báyìí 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 wà ní ìta wọn sì Ọlọ́run sì gbà, Ọlọ́run sì gbà ọ́ ní kọ̀ọ̀kan, Ọlọ́run yàrá yín lọ. Ìyá wa aláwọ̀ yìí, nígbà tó jẹ́ pé bàbá wa ní president general, a lè wá bí yìí, kódà kó ṣe ordinary staff lásán. Ìyá wa afẹ́ present ẹ̀ fún olórí èyí ọ̀kan pé olórí tiẹ̀ yọjú sí wa aláwa aláwa bàbá wa lẹ́lẹ́ àlùkò wa. Bẹ́ẹ̀ tí wàá wọlé bí bàbá ti jáde sí ẹlẹ́hà bá jáde sí à ní àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mọ́mọ́ wa alájà ìdá ni wọ́n bá ní present nǹkan kéńkéń kéńkéń lórí o, ṣùgbọ́n àwọn òfin ńlá ní níwájú Ọlọ́run. Bismillah. Wọ́n fẹ́ wọn ò ní máa gbọ́.
Amplifier enough. Sọlá Anabi Kẹrin.
Ẹgbẹ́ ẹsẹ̀ bí ẹlẹ́rìí bọ̀ yẹn gbọ́ ẹgbọ́ sẹ́ gbọ́.
Wọ́n gbọ́ náà, wọ́n gbọ́, wọ́n gbọ́, wọ́n gbọ́ àlàyé. Sọlá pé ká lò judiciously so that inú Amaria náà fi dùn. And on behalf of Amaria, as I said before, our Baba here, that is your husband, Kábíyèsí, is our President General of Alamo. Today, it is my pleasure to carry you as our grand matron of Alamo. Alamo àbínú gbogbo yóò dùn sí. We know quite alright that as the culture desire, it's not every time that we have to see you outside. But at least, as time goes on, because this is tradition, and you married to a Yoruba man, and according to the tradition, it has to be. But once in a while, when we have events, we have programs, I know that Kábíyèsí will give you the opportunity to be in our midst. So, and today, on behalf of all the Alao General, we present you this Alao purple and gold is our color, and you can see us, everybody is on white and purple. So please accept this as an honor. Grand matron.
Olúwa tí ń bẹ pẹ̀lú yín, Olúwa ń bẹ pẹ̀lú àwa, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tolúwa ní aláwọ̀ máa ìní wa.
Ẹ bá ń wá
Wá tètè rí wa, aláwọ̀ máa ìdè mọ́ bá ròde, ìkẹ́ àtọ́lá kò ní sẹ́ńlá.
Special grace of God. Don't worry, we will teach you.
That is number one. The second one.
And that's So this is it. And another gift, this one is hijab, abaya for you. And this is our traditional cloth, which you know. So please, so I present this one to you on behalf of Alao. Thank you.
Allahu Akbar. Adúpẹ́ bọ́bá Olúwa tó mú wa lọ́jọ́ òní rí. Tọ́ba bẹ̀bẹ̀ tọ́lọ́lá ò bá gbà. Ta ni ó pọ̀ lọ́hùn lẹ́jọ́? Ta ni ó pọ̀ lọ́hùn lẹ́jọ́? Ta ni ó pọ̀ lọ́hùn lẹ́jọ́? Bàbá bẹ̀bẹ̀ tọ́lọ́lá ò bá gbà. Ta ni ó pọ̀ lọ́hùn lẹ́jọ́?
She wants to respond.
Bàbá wa fẹ́.
She wants to respond.
Now.
She wants to respond. She wants to respond.
Yes. Ẹ̀gbọ́n bí o.
She wants to respond.
On behalf of me and Kabiyesi, we say thank you so much for coming. Thank you so much for everything. Thank you so much.
Baba jẹ́, baba jẹ́. Thank you very much, thank you very much. Thank you very much. Thank you, my dear. Thank you. Thank you. Thank you. Masha Allah. Masha Allah.
Cameraman. Allah Akbar. Allah Akbar.
Ọba jẹ́ ẹ̀yin obìnrin Yorùbá ní ẹ bẹ̀rẹ̀ àròyé.
Yes. All right. Thank you so much. Thank you. Okay. What remains is let's have a group photograph, and so we leave Kabiyesi with their Maria, please. Is enough, huh? So we go and have group photograph. Kabiyesi, please.
Ìfọ́ ló tó gbé máìkì lọ. Ó ti sọ pé kò sọ̀rọ̀.
Okay. Yes, sir.
Èmi mo fẹ́ kọ́ ṣe frame tí wọ́n.
Àyíkọ́ àwọn ẹnìkan ta lẹ̀.
Wọ́n ń talẹ̀, wọn ò ní sọ bàbá wa kábíyèsí.
Àwọn ẹyẹ gómìnà àwọn òwádìí gan káàkiri báwọn.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run wọlá.
Yóò wọlé ànábì wa Muhammad.
Ẹ borí wọn.
Àmín.
Ẹ dàmí wọn wẹ̀.
Ẹ dàmí wọn wẹ̀.
Ẹ dàmí wọn wẹ̀.
Ẹ dàmí wọn wẹ̀.
Ànábì dàmí ọ̀tá.
Ó dàmí ọ̀tá wẹ̀.
Ẹ dàmí wọn.
Ẹ dàmí wọn wẹ̀. Ọlọ́run Muhammad.
Gbogbo àyíká pátá oríire wọ́n kà.
Orí wọn.
Àmín.
Ẹ̀yin tẹ́ fira yín lẹ̀ fólúwò.
Bàbá góòdì látọ̀rí góòdì. Góòdì dà. Tẹ́wọ́ àdúrà.
Góòdù ní.
Tẹ́ẹ̀rí pé góòdì nínú.
Wàláì ó yọ ọkùn.
Góòdì.
Ó yọ ọkùn.
Góòdì.
Ọlọ́run wọlá nẹ́fà.
Ọlọ́run wọlé ànábì wa Muhammad.
Ó ní dèrò ẹ̀yìn.
Ẹ ní bẹ̀rẹ̀ ẹ̀yìn.
Ali Ibrahim.
Ali Ibrahim.
Òun tí ẹ̀ kú tányányá ni.
Ọlọ́run ṣàánú ẹ̀.
Ọlọ́run bá mi ṣàánú.
Bá a ṣàánú yìí.
Gbogbo yín pátá Ọlọ́run ọ̀sà.
Ọlọ́run ṣàánú.
Àmín.
Orí pé mọ́lá àdámà.
Ó dìnnà.
Tánàbí wí.
Bá nàbí wínú ni.
Bọ́ ọba ti sìn.
Tó bá sì yàn, ó sì ọ́.
Aláìwòsàn. Ṣùgbọ́n pé jẹ́bi ní màmá lọ ṣerú lágbàjá.
Jẹ́bi ni.
Ó ẹnìkan kò ní ṣerú wọ náà.
Bó o bá dúró lẹ́yìn inú òbí náà mà.
Ẹnìkan kan ò ní sọ pé òun di ẹ̀bọ ọ̀tá.
Ní.
Ṣùgbọ́n mọ́lá àdámà.
Ó dì mà.
Ẹni ọba ti sìn yẹn.
Wọ́n á sì ọ́ náà.
Ànábì wa ń sọ̀rọ̀ yẹn.
Ó yan.
Àwọn sàábé wa ń béèrè lọ́wọ́ ànábì tí gbogbo ẹni ọba sìn yẹn náà ni ó yẹ.
Ni wọ́n sì.
Ànábì ní mọ́lá àdámà.
Bìnní yá tẹ̀lé fáyè. Pẹ̀lú àníyàn dáadáa.
Ẹni ọba sìn yẹn pẹ̀lú àníyàn dáadáa.
Pẹ̀lú àníyàn dáadáa.
Ẹ̀yin jí láàárọ̀ ẹ̀ kírun.
Ẹ kírun.
Ẹni má fi kábíyèsí pa wá lẹ́kún.
Wọ́n fi pa á lẹ́kún.
Má fi kábíyèsí pa wá Má fi kábíyèsí pa wá lẹ́kún.
Wọ́n fi pa á lẹ́kún. Wọ́n fi pa á lẹ́kún.
Ọwọ́ wọn bá ń tà ń rí bí.
Táàrí bí.
Ètò àlòlé Náà la fi ń gbé o.
Ètò àlòlé ayé. Láti fẹ́yàwó kẹta sílẹ̀ yìí.
Ẹ̀rín kábíyèsí tá à ń rí náà ní dùn wá Ó parí.
Ní dùn wá nú yìí. Ó parí.
Àdámà bìnrin káyìí.
Pẹ̀lú àníyàn dáadáa tí ibìkan ò bá sẹ̀yìn ò ní fẹ́yàwó mẹ́ta. Ọlọ́run ṣàánú wa.
Ní wàhálà tó fẹ́yàwó mẹ́ta ni. Subhana rabbika rabbil izzati amma yasifun.
Gbogbo jàmáà ní àgbáyé. Aláwọ̀ máa ń rí.
A fẹ́ kọ́kọ́ kó yàn wá láti Ìbàdàn.
A fẹ́ kó àwọn èèyàn wá láti Ìbàdàn.
Mo wá tó rò wò.
Àròwò.
Ní Àmírà ní lọ.
Nílò owó yìí.
Èmi sì fẹ́ tẹ̀lé lọ ni.
A fẹ́ tẹ̀lé wọn láti Ìbàdàn.
Tá a bá wá kó àwọn èèyàn láti Ìbàdàn tá a tún kó lọ sí wò. Mo rò pé kí láwà mo ní àkọ́kọ́ náà a ti kó Olúwo sí ìnáwó.
Bẹ́ẹ̀ni.
A ti kó Àmírà fún rẹ̀.
A ti kó wọn sí ìnáwó.
Kó sí ìnáwó.
Tọ́lá wa tá a wáyé, Àmírà ti mọ̀.
Wọ́n ti mọ iye wa. Ọlọ́run ṣàánú wa.
Ọlọ́run tó wá wọ́n láti
Ọlọ́run alámẹ́gbà Màhámà.
Ẹ̀yin ìlú Sígbà tá a pa ń bọ̀ tẹ́ẹ̀ní ti múra Nígbà tá a yìí tẹ̀lá ń pè mí pé bàbá àti dúró dè yìí.
Ẹ̀yin ìlú bẹ́ẹ̀ ni tí múra lẹ̀. Bàbá. Àti dúró dè.
Mo ní dúdúró dè mí bò ní.
Dúró dè.
Sẹ́mi ni mo sọ pé mò ń bọ̀ ní wò ní. Ẹ bẹ̀ tí wọ́n sọ pé ẹ̀yin pẹ̀lú àmìrà lẹ́jọ́. Tààlà wí bẹ́ẹ̀.
Tààlà wí bẹ́ẹ̀.
Nígbà mo sọ bá mìíràn àmìrà náà ni àyè ìwà jíjẹ́ tààlà wa gbéṣẹ́ náà.
Tá a gbé sẹ́nu.
Èmi pẹ̀lú yín lájọ sọ.
Lájọ pin lájọ.
Ó ti wá di àhà.
Allah.
Ọlọ́run wọ̀lá pé dáadáa yín.
Dáadáa yín tẹ́ ń ṣe yìí.
Ó hàn nínú àlá.
Ó wà ní aláwọ̀ máa yìí.
Dáadáa yín.
Dáadáa yín kò ní bàjẹ́.
Ọlọ́run ó tọ́jú ẹ̀.
Ọlọ́run tọ́jú ẹ̀yin náà. Yóò tọ́jú yín. Yóò tọ́jú yín.
Padà lẹ́yìn.
Kò ní padà lẹ́yìn yín. Kò ní padà lẹ́yìn yín.
Yóò sì máa já sí.
Ọ̀rọ̀ yóò já sí dùnú. Ọ̀rọ̀ yóò já sí dùnú.
Ẹ pa ọjà yín.
Ẹ pa ọjà yín tì lónìí.
Ẹ wá dúró jókòó ti
Ẹ wá dúró ti bàbá Olúwo.
Ẹ wá jókòó ti àlá.
Ẹ jókòó tà láwùjọ yìí.
Ẹ ní pasán.
Ẹ ní pasán láyé. Ẹ ní pasán láyé.
Gbogbo wa pẹ̀lú Ọlọ́run.
Àárín gbogbo wa pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run yóò bàjẹ́.
Tọ́ àwọn ọmọ méjì.
Ọmọ méjì alákàá.
Alákàá.
Alákàtù.
Alákàtù. Alákà 1 2.
Àmẹ̀gbọ́n àwọn méjèèjì.
Má jẹ́ màpá.
Má jẹ́ làbára sí ikú.
Kò tí ì ṣẹlẹ̀ rí.
Kò í ṣẹlẹ̀ rí.
Kódà nílùú Èkó wa.
Nílùú Èkó.
Kò tí ì ṣẹlẹ̀ rí.
Kì í ṣẹlẹ̀ rí.
Orí tọ́lọ̀ ń ṣe fẹ́ yìí.
Tó ṣe bẹ́yìn.
Kì í ṣẹlẹ̀ rí.
Kì í ṣẹlẹ̀ rí.
Kì í ṣẹlẹ̀ rí.
Kì í ṣẹlẹ̀ rí.
Pé kẹ́ ẹ wà ní orí nǹkan kankan.
Láti kékeré. Láti kékeré.
Ẹ lórí bẹ́ẹ̀ ti wà yìí.
Ẹ̀ ń bẹ lórí bẹ́ẹ̀ ṣe wà yìí náà.
Ẹ sì ṣe é ṣe é ṣe é.
Déédéé.
Gbogbo ayé sì wà mọ̀.
Wọ́n dá yín mà lórí nǹkan náà.
Ẹ ní parẹ́.
Ẹ̀ ní parẹ́ o.
Àmín.
Ẹ̀ ní parẹ́. Ẹ̀ ní parẹ́. Ẹ̀ ní parẹ́.
Mo máa ń ṣàdúrà fún yín ní ojoojúmọ́.
Níjojúmọ́.
Nítorí èèmà tí mo tún rí nìbàdàn.
Níbàdàn wa yìí.
Àwọn bàbá méjì kan. Wọ́n jẹ́ ọmọ méjì Wọ́n wá láwọn ń ṣe birthday.
Ajíwèrè. Ọmọ méjì. Birthday.
Birthday ọdún mélòó?
Ọdún mélòó?
70.
70. Ìkankan òsìkú náà méjèèjì.
Ọlọ́run.
Ọlọ́run.
Iṣẹ́ ńlá ló tún ṣe yìí.
Iṣẹ́ ńlá ló ṣe yìí o.
Àwọn aláka náà lẹ́kọ̀ọ́.
Lẹ́kọ̀ọ́.
Wọ́n dá wọn náà dàgbà.
Dáwọn náà dàgbà.
Àmín.
Lè jẹ́ wọn dàgbà.
Dádàgbà.
Àmín.
Ó lè rí tàn lè sọ.
Wọ́n lè rí dáre sọ.
Mọ́sà sí bẹ́ẹ̀.
Àwọn ajánẹ́sì ìyá wa Músẹ́nù.
Ọlọ́run mọ́sà sí bẹ́ẹ̀.
Ọlọ́run kó máa ṣe bẹ́ẹ̀.
Mọ́sà sí bẹ́ẹ̀.
Ọlọ́run kó máa ṣe bẹ́ẹ̀. Ọlọ́run náà wa Muhammad.
Ní parẹ́ o.
Ẹ̀ ní parẹ́.
Ní dẹni àná.
Ẹ̀ ní dẹni àná. Ọlọ́run náà wa Muhammad. Iná àdéhùn lápapọ̀.
بسم الله الرحمن الرحيم.
Iná àdéhùn kàlàkọ́sàrà.
فصل لربك وانحر إن
Bàbá àtẹ wọ́n ti ń ṣàdúrà fún yín. Ẹ má ti sọ̀kan kan wọ́n ń ṣàdúrà.
Aláyí tẹ̀là.
Bàbá àtẹ̀là.
Bá wa ṣàánú.
Ọlọ́run bá ṣàánú yín. Bá ṣàánú yín. Bá ṣàánú yín.
Ìjọ tí kábíyèsí lọ Kánò lọ rèé ṣe nìkáì.
Tó ń ṣe nìkan yìí.
Wọ́n sáré wá dọ̀.
Wọ́n sáré wá tọ̀dọ̀ bàbá.
Kábíyèsí ti lọ.
Wọ́n ti lọ Kánò.
Mo ní kí ni kábíyèsí rèé ṣe?
Kí wọ́n lọ ṣe Kánò.
Ó ní wọ́n fẹ́ lọ fẹ́yàwó mbẹ́.
Ní Kánò.
Kábíyèsí rèé fẹ́yàwó Kánò.
Ní Kánò.
Àwa tá a jẹ́ Kánáwá.
Kánáwá.
Àwa tó ẹgbẹ́ Ṣé ǹjẹ́ wọ́n sọ fún wa?
Ará Kánò gẹ́gẹ́.
Ìjà sọ fún wa ká tó lọ Kánò.
Tí a sọ fún wa.
Ìjà sọ fún wa. Kò burú.
Ẹjẹ́ ọ lọ.
Ẹja lọ.
Ó dé.
Kandé.
Ọbọ̀ wa dé.
Tábádé.
Wọ́n wà á pe òun àtìyàwó.
Àwọn àtìyàwó pọ̀.
Pé ẹ má ṣe èbó.
Ẹ má ṣègbó. Ẹ̀yin méjèèjì. Ẹ má ṣèdè síra yín.
Ẹ má ṣe dè síra.
Ẹ má ṣèdè síra yín.
Wọ́n wà á sọ fún kábíyèsí gbà pé ńgbà tó ń lọ.
Dáhùn lọ.
Ẹ bá wà tá a gbọ́.
Àwọn òkú fọ́ ẹ̀ mú wa dání.
Ẹ mú adání.
Tọ́ Ọlọ́run sì ní orí mú wálé.
Wọ́n rí mú wálé.
Ọlọ́run wọlé àná.
Ọlọ́run láàrin bá màmá.
Inú wa tiẹ̀ ń dùn.
Inú wa dùn.
Alhamdulillah.
Bí mo ṣe lọ Kánò.
À ń lọ Kánò.
Tí mo lọ fẹ́ ọmọ Ganduje.
Ọmọ Ganduje.
Mo fẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.